Fans wa.
Wọ́n ní ẹ ń bá ẹ tó bá pàdánù ẹ kúlé. Ẹni tí ó bá kíyàn kúlé.
Yóò pàdánù ẹ̀ káàbọ̀.
Bẹ́ẹ̀ni, táà ní ó bá kíyàn tá bá dá sétò, àwọn náà máa dá sétò lọ́wọ́ ní kíá.
Torí ẹ̀ mo ṣe sọ pé tá a bá wá rẹ̀ tó ń kánjú torí pé ibi tá a ti ń kíyàn yẹn, òun ò fẹ́ gbọ́ èèbó ti sọ ayédèrò, ẹ̀yẹ kan ra fast forward ẹ̀ sọ́wọ́ wájú.
Ẹ̀tì ẹ̀wọ̀ tá a bá ń kí ìdùnnú náà nípa nkíra wa.
Kódà tẹ́yìn gan bá jọ ìwà lórí rédíò lọ́la, tẹ́yìn gbọ́ wa live tá a bá ń ṣe lọ́wọ́, tẹ́ bá ti message wa pé ń gbọ́ wa lọ́wọ́, a máa kí ẹ̀yin náà.
A kì í.
Tó a kí gbogbo àwọn ìyá wa àtàwọn bàbá wa. Kó tiẹ̀ tó di pé bóyá lọ lórí ètò lọ́lí, màmá rán mi níṣẹ́ kan sí gbogbo ilé.
Sí mi,
Ẹ̀yin kọ́ ọ̀sẹ̀ yìí wà gbẹgbẹgbẹgbẹgbẹ kìíní.
Wọ́n lè rin iṣẹ́ ìyàsọ mọ́.
Gbẹgbẹgbẹ kìíní kìíní. Wọ́n ní kí ọdún náà yìí náà wà nù àti ẹran mi sí.
Rárá rárá, ẹ kí àwọn kan ní ẹ kí alájẹ, kí àwọn kan ní ẹ kí lórí ọbọ bẹ́ẹ̀ ní kan jà.
Ọba kí gbogbo lé. Lọ́lí màmá ní ká bá wọn kí gbogbo àwọn fans wa láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí.
pátápátá Nípa àwọn míì sí wa.
Wọ́n lọ mí sí gbogbo lé o, ṣùgbọ́n ó ní nǹkan kan tí wọ́n ń ṣe tí ó fa nǹkan tí àfi láǹfààní láti gbóhùn wọn.
Àbí.
So a dúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ wa fún iṣẹ́ ìkíni tí wọ́n rán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní gbogbo àwọn fans pátápátá pátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, wọ́n ní ká bá wọn kí gbogbo èèyàn. Wọ́n ní ká bá wọn kí yín pé kú ọjọ́ mẹ́ta o.
Àwọn ọmọ wọn gọ́mẹ̀kì wọn bíi àwọn ọmọ wọn.
Lọ́lí màmá wa ní ká sọ fún yín pé láìpẹ́ láì jìnnà ẹ máa gbóhùn àwọn. Kò jẹ́ bí iṣẹ́ tí ìyá ẹgbẹ́ wa, matron wa, tí wọ́n rán wa sí gbogbo ayé.
Yorùbá fẹ́ sọ pé láìpẹ́ láì jìnnà wọ́n fún wa lóúnjẹ pé jíjẹ jíjẹ bíi tèmi.
Ẹ nǹkan tí gbogbo yìí bá tẹ̀lé ọ̀rọ̀ tí yín, gbogbo owó lè yẹ jẹ tán. Ikùn èyí tí mo bẹ̀rù bí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, èyí tí mo bẹ̀rù jù láyé yìí, ikùn yín ni.
Ikùn mi ni. Mo fẹ́ sọ pé wọ́n ní láìpẹ́ láì jìnnà o, ìyẹn àtẹ̀gúsí ó yọ o.
Ṣé lórí ètò yìí? Ah, ó tiẹ̀ yẹ kẹ́ kí senior prophetess Mama J.
Mama J.
Wọ́n fún mi, èmi náà fẹ́ fún. Wọ́n padà wá fún ẹ̀yin náà.
Kí n tó wá kí wọn pé wọ́n ṣe ń sọ tí fi jẹ.
Ah, ẹ wọ́n fún yín mọ́.
Ebi ẹni kí wọ́n ní Alájì.
Wọ́n fún yín. Wọ́n fún yín bó fi ṣe ni.
Ẹ jẹ́ mọ, ẹ jẹ́ fẹ̀mí ìmoore hàn.
Ẹ wà sọ tẹ́ jẹ, ẹ sọ tẹ́ jẹ. Ìgbọ́n rí i pé níjọ́ tá a ní ara gbẹ pé kò sówó yẹn, àwọn èèyàn ò dá wa lọ.
Gbàtẹ́nu gbẹ àwa ò rí nǹkan jẹ.
Àwọn èèyàn ò fún wa lówó.
Wọ́n yẹra fún wa.
Wọ́n kàn rò pé ẹ mọ̀dá Aláàjì lòun olówó lọ́jà.
Bẹ́ẹ̀ òótọ́ la sì ń sọ.
Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan ṣe olówó ẹ̀. Mo dẹ̀ lérò pé àbí mo ṣe ní mo broke yẹn pé bóyá ó máa go, but nǹkan rò kan rò pé Aláàjì lówó lọ́wọ́ ẹ̀ filẹ̀, wọ́n dá mi lóhùn. But senior prophetess Mama J, ah, wọ́n lọ rí pé mo ṣe ń tẹnu mọ́ kínní.
Ẹ̀yin náà wá fi ìbò ara bu ẹni tó bá ṣàwà ní.
Bẹ́ẹ̀ ni, kápẹ́ yìí ni wọ́n ti fún yín tipẹ́.
Ìbú ara lẹ fi bú wa.
Senior prophetess J, Senior prophetess Mama J, Wọ́n ní àwọn rí pé mo ti ń tẹnu mọ́ kínní, bó ti fẹ́ kú òní ṣeréṣeré o.
Mama J. J. Àṣeré.
Náà fi wá tawọ́ sí mi. Wọ́n wá ní àwọn ọ̀tá lásán sí mi àti DJ Babji àtẹ̀yìn náà ni àti dúpẹ́ lọ́wọ́ wọn lánàá àti jẹta.
Àmàlà.
Ẹ̀yin náà dúpẹ́ lọ senior prophetess Mama J.
Àmàlà fún mo fẹ́ fi jẹ.
Ẹ̀bà lọ́wọ́ àlẹ́ ẹ̀bà níbi ẹ̀ tí wọ́n rà ẹ̀bà ni wọ́n ní.
Ara àmàlà fún mo fẹ́ jẹ alájì àti alájì sọ mẹ́fọ́ amúnútutù.
Ẹ wo, ẹ̀yin náà ni ẹ wà lọ.
Ẹ wà ẹ̀fọ́ amúnútutù.
Kódà Amórí tutù gan yóò dá mọ̀.
Wọ́n máa ń ṣe fún ẹ̀gúsí. Orí mo fẹ́ jẹ.
Ẹ wà lọ.
Ìgbà tó wá sọ fún yẹn, mo wá gba pa bíi mo wá dúpẹ́ lọ́wọ́ mọ́mì wa prophetess Mama J.
Senior prophetess Mama J.
wípé ojú òní tí yìí máa ẹ ṣe wò lẹ́ẹ̀kan sí láfún àti ẹ̀gúsí pẹ̀lú ẹ̀fọ́ amúnútutù ṣẹ́gbọ́n alájì.
Àmín. Ẹ bá jẹ̀fọ́ amúnúgbò ṣé mi wọ́n ta ni àbí ìwọ lè wí bí akọjú sí báyìí. Tó ẹ̀yin ara lé, akínyìnpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ni.
Akí matron wà lẹ́ẹ̀kan sí Akíyà ẹgbẹ́ wa ìpè wọn kú.
Akí wọn. Bẹ́ẹ̀ ni. Excellence, akí wọn o.
Bẹ́ẹ̀ ni, akí mama olóyè rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Akí mother of the nation, Ginger Rich Lolly Mama, God sent.
Ginger Mama. Bẹ́ẹ̀ni.
Akí pé ẹ káàbọ̀ sí Akí pé ẹ káàbọ̀ sórí ètò.
Lalicious Mama.
Tó bákan náà la kí Mrs Bọ́lá Jókòó Sanni, akí ẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Mrs. Bọ́lá Jókòó Sanni.
Akí ambassador Mọ́júbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Akí mọ̀mọ́ ní Canaanland.
Bẹ́ẹ̀ni.
Yẹ Mrs Florence Oyèbánjọ.
Bẹ́ẹ̀ bá lọ Canada gẹ́gẹ́ lè rí wọn. Ibẹ̀ ń tóbi.
Ah, ṣe tiẹ̀ rí àti ẹ̀ ti rí mọ̀mọ́ yìí, yóò ó difficult díẹ̀. Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀. Mrs Ọlábímpé, Mrs Abibat Sanu wa, Mrs Abraham lọ Akínpẹ̀ káàbọ̀.
Lọ. Bó lára wọn?
Ayọ̀ ti ń ṣe díẹ̀ díẹ̀, ó ṣe díẹ̀ díẹ̀. Adẹ kí ìyáàfin Mọ̀níkà Pẹ̀lú ìyèyé àtúnyẹ̀ṣe of QH Radio.
pẹ̀lú
Ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́. Ìyáàfin Mọ̀níkà Pẹ̀lú.
Yèyé àtún ayé ṣe.
Yèyé àtúnyẹ̀ṣe of QH Radio, Mrs Ọmọtọ́lá Ọláríwájú, ẹ káàbọ̀ sórí ètò.
Akíwọn, Akíwọn.
Akí Mrs Margaret Agboola.
Agboola.
Ẹ káàbọ̀. Mrs Ọmọwá láti UK.
Akíwọn.
Alájà Daudu, ìyá àdínní wa. Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Akíwọn.
Ìyá Èkìtì, ẹ káàbọ̀.
Top striker.
Adèkíyàlóde, Mrs Antonia. Akí Mr Moses Diwan láti France pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Samaja àwọn náà ti wọlé.
Sàyàolú, chairman àjọ fún ẹgbẹ́ Sàmájà.
Akí Samaja pé wọ́n káàbọ̀ sórí ètò. Adèkí Alájà Kudrat láti Amẹ́ríkà.
Akí wọn.
Mr Ọlá láti Houston, Texas.
Akí wọn.
Mrs Angela Kẹ́hìndé Mamukuyomi, ẹ káàbọ̀ sórí ètò.
Akíwọn.
Akí Mrs Motúnráyọ̀ Owólabí àti Mrs Ọlábísí Ọ̀nàsànyà, Ọláìyàbọ̀ gbogbo Malaysia, ẹ káàbọ̀.
Akí wọn.
Mama D láti UK pẹ̀lú Mama J, akí pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Tó ǹjẹ́ kó tó di pé bóyá lọ ìpolówó ẹyọ kan sí méjì, ẹ jẹ́ kí a sáré mú wá. Lẹ́yìn ìgbà yẹn a máa wá tẹ̀wájú.
Akí Alájì náà pé ẹ káàbọ̀ sórí ètò, Alájì 50-50.
Mi ò mọ̀ ní dáìlò.
Alájì ó dàbí pa.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Gẹ́gẹ́ bí a ṣe sọ pé ibi tí à ń lọ ò jìnnà, olórí Samaja, ẹ káàbọ̀ sórí ètò. Alájà Bùnmi àti àwọn boys àwọn náà ti wọlé sórí ìlà. Ibi tá à ń lọ ní orí ìlà tàbí ibi tí à ń lọ ní orí ètò lẹ́ni, mo yẹ kinní kan fún ilé kan bẹ̀ ń jẹ́ rántí.
Ìtàn yẹn pọ̀, ẹ mú bẹ̀.
Ah, mo sọ kinní kan fún yín nígbà tá a wà ń bẹ̀ wọ́n, ṣe é rántí báyìí o?
Ṣé èsì oúnjẹ?
Ìrọ̀ ipò ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀ wò.
Mo ní kí ni mo ló ṣẹlẹ̀ náà tẹ́ bá rántí?
Tá a fẹ́ gbé yẹ̀wò lónìí.
Nígbà mo pè yín sí orí àga, mo yẹn kinní kan fún yín, mo sì mọ̀ pé ó yẹ kẹ́ ẹ rántí.
Ní tá a fẹ́ gbé yẹ̀wò lónìí.
Mo sọ fún yín, mo ní ayé gbẹ̀ngbẹ̀.
Naam.
Mo ní kinní kan mọ̀ ṣẹlẹ̀ báyìí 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 báyìí.
Àyà mi padà gbó wa gbọ́ mọ́.
Mo ní tá a fẹ́ gbé yẹ̀wò, ṣé ẹgbẹ́ tó ti ṣẹlẹ̀ káàkiri káàkiri, ẹ mọ̀ pé ó ti pọ̀. Ní tó ti ṣẹlẹ̀ káàkiri káàkiri, ó ti pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n tá a máa ṣe ni pé a dojúkọ lẹ́yọ kọ̀ọ̀kan, a dojúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ọyọ lọ́rọ̀ Yorùbá tó sọ pé ìkọ̀ọ̀kan là ń yọ.
Là ń yọ ṣẹlẹ̀ kù. Ẹ jẹ́ á mú láti bí. Ṣé ẹ mọ̀ pé ẹ gbọ́ pé wọ́n ní Wùmí lọ sàbújá?
Ó lọ, wọ́n invite ẹ̀, ó sì lọ.
Ó sì lọ.
Àyìn.
Ìyẹn ó jẹ́ ọ̀rọ̀ ẹyọ kan.
Bẹ́ẹ̀.
Hospital tí wọ́n sọ pé wọ́n gbé Mohbad lọ, ìkan nínú àwọn hospital yẹn,
Àyìn.
ìkan nínú àwọn hospital yẹn, ṣé ẹ ti rántí tí mo ní mo rí write up kan tí wọ́n fi sí orí péjì kan nínú àwọn blogger? Wọ́n ní ìkan nínú hospital tí wọ́n gbé Mohbad lọ, wọ́n ní wọ́n lọ síbẹ̀ láti lọ béèrè.
Mo sì yán Aláàjì.
Ẹ tiẹ̀ ti yẹ kí n tó sọ̀rọ̀. Wọ́n ní wọ́n lọ síbẹ̀ ìpè, wọ́n lọ béèrè níbẹ̀ látàrí pé wọ́n ló nítọ̀, wọ́n ní dókítà tó yí ó ní hospital yẹn, òun ni wọ́n pè ní Kuramed Hospital ẹ̀. Kọ́ńfì ló copy ẹ̀ níbí kan tó gbé sórí page ẹ̀. Kọ́ńfì ló gbé sórí page ẹ̀. Wọ́n ní wọ́n ṣe àfihàn fọ́tò ẹ̀ nìkan. Ẹni tí wọ́n gbé fọ́tò ẹ̀ síta yẹn, wọ́n ló ń jẹ́ Dr. Olúwafẹ́mi Akínmúdà. Wọ́n lòun ní MD fún Kuramed Hospital níbi tí wọ́n gbé Mohbad lọ ní September 2023. Wọ́n ní àwọn èèyàn tí ó ń jà fún ìwádìí ikú Mohbad, wọ́n ní wọ́n wá lọ sí hospital tá à ń sọ yìí, ìpè kan lọ béèrè lọ́wọ́ wọn pé bó gangan ló ṣe ṣẹlẹ̀ lásìkò tá gbé Mohbad wá. Wọn àbáwulẹ̀ tí lọ béèrè kankan o, ṣùgbọ́n látàrí pé títí di bá a ṣe ń sọ̀rọ̀ àti ìgbọ̀n kankan, wọ́n nígbà tí wọ́n dé hospital yẹn, Làwọn àtò sọnù débi pé léyìí wọ́n tiẹ̀ pa ni, kò ṣe kó sọnù, ṣe ká kó tiẹ̀ sọnù ni.
Ìwàkuwà sí làwọn tó sọ.
Àmọ́ wákàkí inú igbó. Wọ́n nígbà tí wọ́n dé ilé ìwòsàn yẹn, tí wọ́n lọ béèrè pé lásìkò tó gbé Mohbad wá ń gbà yẹn, Kí ni bó ló ṣe ṣẹlẹ̀ kánjọ, ipe ìwádìí mi tó ti dìde, àwọn dẹ̀ fẹ́ bi wọ́n léèrè ọ̀rọ̀.
kí ó ṣẹlẹ̀ gan-an?
Wọ́n ní reply tí wọ́n fún àwọn tó wá ṣèwádìí ni pé gbogbo àwọn tó attend sí Mohbad, àti doctor àti nọ́ọ̀sì tó fi dórí gateman, gbogbo àwọn tó attend sí ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Wọ́n ní gbogbo àwọn tó attend sí Mohbad ń gbà yẹn, wọ́n náà sọ pé gbogbo wọn ti kú lọ hospital wọn.
Wọ́n sì bẹ́ẹ̀ mọ́.
Pé so kò sẹ́ni tí yóò fún wọn ní information bó ṣe jẹ́, pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ gbà yẹn, within 2 years, wọ́n ní gbogbo wọn ti kúrò ń bẹ̀, pé so.
Dókítà ló sọ bẹ́ẹ̀?
Wọ́n ní dókítà.
Ẹ kí ra fún dókítà.
Òun ló sọ. Ṣé tó sọ dáa ni? Sọ̀rọ̀ tó sọ yẹn ó wà òkè.
Ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, mò ń yán, mo tún wúkọ́, torí gbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, mo tún wọ́n pé àní bá tó dáa jáde ń bẹ̀.
Wọ́n náà lọ bẹ̀ pé wọ́n lọ ṣèwádìí pé wọ́n kàn fẹ́
Ẹ wọ́n bá tó dáa jáde. Tó bá jẹ́ pé owó lẹ lọ, ẹ débẹ̀ pé à má fẹ́ gbé Mohbad wá o, ó láwọn millions of naira kan tó yẹ ká san sí bí o, wọ́n máa gbé fáìlì jáde, fáìlì, wọ́n á gbé fáìlì Mohbad jáde.
Ṣé ẹ̀rù pé wọ́n máa sọ náà síbẹ̀ pé àwọn tí ó yẹ kó gbowó lọ wọn, wọ́n ti kú òbí iṣẹ́ yẹn?
Ní Nàìjíríà táwa, Aláàjì.
Wọ́n mọ̀ lọ́rọ̀ yẹn, wọ́n ló shock àwọn èèyàn pé bí wọ́n ṣe dé hospital yẹn tí wọ́n ní kán ṣèwádìí pé ẹjọ́ o, ìgbà tó gbé Mohbad wá síbí ní September 2023, akànfẹ́ béèrè pé kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ìdáhùn tí wọ́n fáwọn ni pé gbogbo àwọn tó attend sí pátápátá, gbogbo wọn ti kúrò lọ́sípítà wọn, pé so kò sẹ́ni tó lè fún wọn ní information. Bí wọ́n ṣe wá forward kìíní yẹn sí pé kí ni kí tá a lè sọ nípa kìíní yẹn, mo ní ẹ mọ̀ pé ẹnì kò jáwádé, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn lọ sílé, Ká lọ fi lọ àwọn ìyá àtàwọn bàbá wa tó ọ̀rọ̀ rẹ wà yé gbẹ̀ngbẹ̀, kò jẹ́ bí nǹkan tí a ná gan, kò jẹ́ bí nǹkan tá a rí mú wá lábala àkọ́kọ́ ta ní kí a sọ̀rọ̀ lé lórí.
Ẹ ṣeun, Aláàjì.
Àrà mi rírí àǹtí Yétúndé láti Badagry, ẹ káàbọ̀.
Kò tiẹ̀ sínú pé ara mi rírí mọ́, àìmọye àlá tá a ti rí, tá a ti ẹ̀ lè kà, tá a ti rírí bọ́ tó ti ṣẹlẹ̀ tá a lè kà. So eléyìí kò tiẹ̀ ṣe pé kò sínú àrà kankan tí ara ti mọ̀ pé àrà tó padà máa ṣẹlẹ̀ ni. Aláàjì, àwọn Yorùbá ló máa ń sọ wípé bí onígbà bá ṣe pé gbà ẹ̀ láṣẹ bá a pè é. Ọ̀rọ̀ tí ẹ gbé wa, Aláàjì, lálàkọ́kọ́, ìjọ tí ìrìlá tá a ṣètò nínú ọ̀rọ̀ tá a sọ, ẹ sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ pé irú àwọn báyìí ní wọ́n mọ̀ jáde, wọ́n mọ̀ sọ pé ìjọba Tinubu ò dáa o.
Bẹ́ẹ̀ ni, torí ó ń yà mí lẹ́nu pé ẹni tó ń fúnra rẹ̀ ò dáa, ó ṣòro láti máa bu ẹlòmíì pẹ̀lú mi ò dáa.
Àwọn náà kọ́kọ́ jáde pé ìjọba ẹnìkan ò dáa ló dífá fún ètò tẹ́ ẹ tún gbé wá lónìí. Dókítà tí wọ́n lọ bá láti mọ ihun tó tiẹ̀ ṣẹlẹ̀ gẹ́gbàtà gbé Mohbad wá, kí èrò medical doctor tó tún níbẹ̀ mọ́ sọ wípé àwọn tó àtẹ̀sí Mohbad, àwọn tó iṣẹ́ ń gbà yẹn o, Gbogbo wọn ti kúrò ní hospital.
Wọ́n ní gbogbo wọn ti kúrò.
Àwa náà gbàdúrà kí gbogbo wọn wà ní hospital yẹn forever.
Ẹ̀bọ̀n ṣé wàá yájú.
Wọ́n máa kú o, wọ́n á wáṣẹ́ lọ bòmí, ṣùgbọ́n ṣé wọ́n á ní fáìlì ní hospital ká béèrè?
Hospital oko, fáìlì àmọ́ wà ń bẹ̀ pé ìṣẹ̀lẹ̀ báyìí báyìí.
Ṣé wọ́n á ní fáìlì ní tá a bá lọ sí hospital tá a bímọ sí ní 20 years ago, wọ́n á mú gbé fáìlì jáde. Ṣé wọ́n ní fáìlì ní nígbà tí wọ́n gbé Mohbad wá? Àbúgbàgbà gbé Mohbad ẹ̀rọ ní hospital wọn, wọ́n dẹ̀ dáhùn padà pé ká má gbé wọlé. Irú àwọn dókítà tá a dẹ̀ ń sọ yìí, àwọn náà jókòó, wọn á sọ wípé ìjọba Tinubu ò dáa. Ṣé irú àwọn dókítà báyìí ló yẹ kan sọ wípé àti dókítà tó àtẹ̀sí sí Mohbad o, àtàwọn nọ́ọ̀sì o, wà sí ní hospital òun mọ́?
àtàwọn nọ́ọ̀sìsì, Pé nítorí ìdí yẹn, information kò sí information. Ṣé inú ọpọlọ àwọn ìran keep information sí ni àbá o?
Tí wọ́n ọ̀rọ̀ dókítà yẹn, Aláàjì, lọ́dọ̀ tèmi máa pín sọ́nà méjì.
Ní ọ̀rọ̀ dókítà yẹn fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni, lálàkọ́kọ́, as a professional doctor, ó ṣe tó kù díẹ̀ káàtó, torí kò sọ hospital tí wọ́n ti ní record patients tẹ́ bá ti attend sí níbẹ̀. Ìkejì tẹ́mi lè sọ pé ó mú doctor ṣe bẹ́ẹ̀ ni wípé òun ò fẹ́ àkóbá tàbí kí ẹ̀mí doctor wà nínú ewu.
Ṣé pé bóyá wọ́n ti ń threaten ẹ̀?
Bóyá wọ́n ti threaten ẹ̀ rí, àìbá àmọ́ tàmá wá sọ́dọ̀ yín o. Lọ́rọ̀ ikú Mohbad, ẹlẹ́ẹ̀mọ nǹkan kan ni, because ó ṣe jẹ́ pé medical doctor attend to the ló attend sí wọn, Aláàjì. Kò ṣe jẹ́ med staff, kò ṣe jẹ́ med staff tó jẹ́ nurse ńbẹ̀, ó ṣe jẹ́ doctor tó jẹ́ ẹni tó dibẹ̀ ló attend sí wọn, tó dẹ̀ sọ wípé ẹ̀tọ́ attend sí wọn àtàwọn nurse òun àti ní hospital òun mọ́.
Ìtọ́dẹ̀ míì ni pé àwọn yẹn lè bi léèrè tó ṣẹlẹ̀.
Àwọn lè bí kí Ǹjẹ́ àwọn bóyá sáfà kò bá ní àbáwọn kan ló ti threaten ẹ pé tẹ́ ẹ bá sọ nǹkan kan bì, ó ti tán fún hospital yẹn?
Wọ́n dẹ̀ ti kúrò bí báyìí.
Ǹjẹ́ àwọn kan ti threaten ẹ? Torí Nàìjíríà tá a wà, kò sí tí ò lè ṣẹlẹ̀. Tá a bá bú doctor as a medical doctor, as a professional doctor, pé irú ọ̀rọ̀ báyẹn kọ́ ló yẹ kó fi dá wọn náà pé àwọn tó attend sí wọn ò sí bí mọ́. Ṣe bí wọ́n ní record file ní hospital ẹ, àwọn patients wọn attend sí. Ìyẹn bẹ̀rẹ̀ láti wò pé as a professional doctor, tàbí tó wá ní káwọn lápá abùmí ń jáàmù, bóyá òun náà ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ ni, bó sọ wípé bó bá ṣe ń pe gbá ẹ̀
láṣẹ bá pé níwọ̀n bá tó jẹ́ pé àtúwulẹ̀ lọ́mọ gan-an.
àwọn Irú ipa wo gan làwọn gan
ń kó? Ọ̀rọ̀ yẹn ṣe yé mi, ṣé pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ tí ò jẹ́ gbì tí ò dẹ̀ mọ̀ kankan pa.
nígbà tó tí ò jẹ́ pé kò tán mọ́ òun náà Àfọrùn kó wàhálà. Àwọn tó ti lọ́mọ gan, wọ́n ń gbé inú ayọ̀ àti àlàáfíà, wọ́n ń jẹ, wọ́n ń yó, wọ́n ń mú.
Wọ́n ń jẹ, wọ́n mu.
Aláàjì, nígbà tó bá jẹ́ pé ọmọ gbogbo nǹkan tá a ti gbọ́ ti ní pé brought in dead là á gbọ́ nípa ọ̀rọ̀ Mohbad.
Gbogbo ipá tí wọ́n pa nínú ilé nígbà tó ń bá dìkú tí wọ́n ń bá mẹ̀ sínú ilé títí dòní, ẹni tó ń bá mẹ̀ gẹ́ wọn mọ̀ tó jẹ́ àmọ́. Dàrúṣà ló ń kọ́ ó ládùúrà ni.
Dàrúsà àkọ́kọ́ lòun ni.
Ó lóun ní nígbà tó yẹ Ó ládùúrà ni.
Ọ̀rọ̀ dé police station. Nọ́mbà tó yí padà.
Ní báyìí, àmì tó ẹ̀ bá mọ̀ òkú gẹ̀, ta ló ẹ̀ bá mọ̀ òkú? Ta ló máa ìdí àpẹ̀kẹ́ ẹ̀ bá mọ̀ òkú Mohbad wà nínú ilé?
Kí lẹ rò dé bẹ́ẹ̀?
Nígbà táwọn Yorùbá fi lè jẹ́wọ́ fún 2 years, ọjọ́ kan wà lẹ́fẹ̀ẹ́ fi lọ bá dókítà kó wá sọ pé ẹ o.
Báyìí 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 báyìí.
Àwọn tó tó ṣẹlẹ̀ rí.
Àwọn tó kù ṣẹ́jú ẹ̀ gan-an, wọn à lè sọ kankan.
Àwọn tó mọ́ kú ṣe dúró over 2 years láwa yìí, ọ̀rọ̀ òmò jáde nínú ilé Mohbad. Ọ̀tún tàn wá gbé lọ ní ẹ wá ní kí dókítà mọ kó mọ narrate super story. Èmi náà rí dókítà bu alájì. Báwo Báwo nígbà ṣe pé gbá wọn ni dókítà náà bá wọn gbé o.
Dókítà bu.
Tó bá fi òótọ́ ṣe láti bọ̀ láti inú ilé wọn, dókítà náà máa bá wọn fòótọ́ ṣe é. Dókítà máa bá wọn fòótọ́ ṣe, alájì. Mo fẹ́ sáré yà síbi ètò tẹ́ ẹ gbé wá lánàá.
Tá a gbé wa lánàá, ẹ máa gbọ́dọ̀ yín bọ̀.
Ìjẹ́ tó jù ò bá ti ní gan, ṣé irú ọ̀rọ̀ báyìí ló yẹ kí ó yẹ kó tún máa jáde nínú ìdílé àwọn Alọ́ba family? Torí ta bá ní pé ká wí nísìn, wọ́n á ní ká má bú ìdílé Alọ́ba. Ṣé ọ̀rọ̀ wọn ò jọ ìbú? Pẹ̀lú bí gbogbo ọ̀pọ̀lọpọ̀ justice seeker bó ṣe ń seek fún justice for Mohbad pé ikú wo ló pa Mohbad sínú ilé, ta ló pa Mohbad? Ṣùgbọ́n tí ó máa padà jáde lẹ́nu àwọn Alọ́ba family ni wípé kí Wùmí má jẹ́ orúkọ Alọ́ba mọ́. Ẹ jọ̀ọ́, kí Wùmí má jẹ́ orúkọ Alọ́ba mọ́ yẹn, ṣé ìyẹn la máa fi rí ikú tó pa Mohbad? Mo sọ wípé bí onígbà bá ṣe pé gbà ẹ̀ la ṣe máa bá a pè é. Èmi sì máa dúró, màá máa sọ wípé kò sí alágbára kankan lẹ́yìn Wùmí. Yes, kò sí pé àwọn alágbára kankan wà lẹ́yìn. Ṣé Wùmí, bàbá Wùmí jẹ́ former minister of defence, àbí ìyá Wùmí jẹ́ commissioner of police ni tí Wùmí àwa ní àwọn alágbára lẹ́yìn Nàìjíríà tó yẹ pé Wùmí wà ní kọjá, Wùmí wà kọjá òfin Nàìjíríà? Rárá, Wùmí ò kọjá òfin. Ọwọ́ táwọn ìdílé Alọ́ba tó fi mú Wùmí, òun nìkan tá à ń rí. Nígbà tí gbogbo ìdílé Alọ́ba bá wá sọ wípé kí Wùmí má jẹ́ Alọ́ba mọ́, ṣé tó bá lòun ò jẹ́ Alọ́ba mọ́, ìgbà ni Mohbad máa jí dìde níbi tó tọ́tẹ̀ sí?
Ọ̀rọ̀ tí bí ẹ̀rẹ́ tó yà sí.
Tó bá lóun ò jẹ́ Alọ́ba mọ́, ṣé ìyẹn la máa fi rí ikú tó pa Mohbad? Tó bá lóun ò jẹ́ Alọ́ba mọ́, ṣáàtì àwọn tó pa Mohbad máa tú? Ṣe bí wọ́n invite Wùmí sàbújá, ebó lọ. Ǹjẹ́ kí ló dé tó lọ tó wá jẹ́ pé láyé àwọn alágbára lẹ́yìn tó ń bá kẹ́ ọ? Ibà àwọn alágbára máa sọ pé kó mọ̀ lọ ni.
Wọ́n ní pé Ẹ̀kọ́ yẹ kó dá wọn lóhùn.
Kò kó dá olùkọ́ kó lọ. Lèmi á sì dúró wípé Wùmí ò ní alágbára kankan lẹ́yìn. Ọwọ́ tí àwọn ẹbí Alọ́ba tán fi mú ni. Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé téèyàn bá ti ríra èèyàn tán, wọ́n ti ríra wọn tán. Torí tí Wùmí bá ń sọ wípé ẹ mú wa bàbá Mohbad ni, tó bá sọ ìwà bàbá Mohbad fún yín, ẹ lè òkú pa wọn, wọ́n ti ríra wọn tán. Lèmi ṣáàṣì máa dúró pé kò sí alágbára kankan lẹ́yìn Wùmí. Ẹ bá ìbájà sábùjá, ebú lọ, ebú lọ sọ tẹnu ẹ̀. Táwọn kan tẹ̀sí pé wọ́n detain, wọ́n detain, wọ́n detain o. Sòfà Sòfà àrà pé wọ́n invite ẹ̀, ó sì lọ.
Wọ́n ti ẹ̀ detain ẹ̀.
Alájì, kò sí alágbára kankan lẹ́yìn Wùmí.
Ìyá Èkìtì náà
Tó bá ní alágbára, kò ní lọ. Àwọn alágbára sọ pé kò gbọdọ̀ lọ síbẹ̀.
Wọ́n rí bí àjàsòrò Ìyá Èkìtì láwọn tó kí gbogbo ilé àti kí yín tẹ́lẹ̀ náà.
Ó kú díẹ̀ káàtó. Ìdójútì rẹ jẹ́gbọ́n tá ìdílé Alọ́ba bá sọ pé kí Wùmí má jòrúkọ Alọ́ba mọ́ títí tí díẹ̀ ní fi jáde.
Fáfàní
Orí díẹ̀ ní lẹ́sìn wà.
Fáfàní gbogbo èyí tẹ́ bá ṣe ń join wa, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ kan tí wọ́n ní dókítà tó ní hospital tí wọ́n gbé Mohbad lọ. Ẹ̀ hospital yẹn méjì ni wọ́n pè kan ní Perez, wọ́n pè kan ní Kuramed. According to bí wọ́n ṣe sọ, wọ́n ní Kuramed yẹn ni wọ́n kọ́kọ́ gbé Mohbad lọ. Wọ́n wá ní àwọn tó tún ṣe ìwádìí lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n ní wọ́n tún padà sí hospital yẹn, wọ́n wá bí wọ́n léèrè pé kánjọ o, ìwádìí ètò ṣẹlẹ̀ Lọ́jọ́ tí wọ́n gbé Mohbad wá sọ́dọ̀ wọn, òun làwọn nìkan wá béèrè. Wọ́n ní dókítà wọn, wọ́n ló wá sọ wípé àwọn tó yí wọ́n gbé Mohbad wá bá, tó jẹ́ àwọn tó attend sígbà yẹn, wọ́n ló sọ pé gbogbo wọn ti kúrò ní hospital òun, wípé nítorí ìdí èyí kò sí ẹnìkankan tó lè fún wọn ní information ní tó ṣẹlẹ̀ jọ yẹn. Ọ̀rọ̀ yẹn là ń gbéyàwó pé lójú yín lápá ọ̀dọ̀ tí yín, báwo lẹ ṣe rí i? Kuramed hospital tí wọ́n kọ́kọ́ gbé Mohbad lọ, wọ́n ní àwọn tó ń ṣèwádìí wọ́n tó padà lọ síbẹ̀ láti lọ béèrè pé ẹjọ́ kí ló ṣẹlẹ̀, kí lẹ lè sọ fún wa lọ́jọ́ tí wọ́n gbé Mohbad wá bá yín. Wọ́n ní ṣùgbọ́n èsì tí dókítà yẹn fún wọn ni pé gbogbo àwọn òṣìṣẹ́ ọ̀hún tí wọ́n wà ní duty ńgbà yẹn, gbogbo àwọn tó attend sí Mohbad, wọ́n ló sọ pé gbogbo wọn ti kú nílé hospital òun, pé so kò sẹ́ni tó lè fún wọn ní information kankan. Níta ìgbéyàwó nìyẹn o, ta ni pé kẹ́ jẹ́ kájọ fojú wò tó ayé mi gbọ́.
Ọ̀rọ̀ tí mò ń gbàgbọ́ Alájì, nígbà tí mo ka gbogbo kàtàkàtà tí wọ́n kọ, torí kàtàkàtà lèmi yóò kà sí.
Adúrú tí ẹ kọ́ bó ṣe.
Láti ẹgbẹ́ tó máa kọ mo kàtàkàtà mo kà sí, ẹ wá kà, ẹ wá kọ́ débi pé kò gbọ́dọ̀ jẹ́ orúkọ Alọ́ba mọ́ títí tí wọ́n á fi ṣe DNA. DNA owó tí wọ́n fẹ́ ọjọ́ fún àwọn ọjọ́ DNA 09 quest tí ẹ rí nǹkan kan mú jáde, kó má jẹ́ orúkọ Alọ́ba mọ́ títí tí wọ́n fi ṣe DNA. Ọ̀rọ̀ wa ló bá family dàbí ìpàpọ̀ lórí ntajà ní Àlàbí, torí àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé kì í ṣe ní ilé pé èsì máa ń ṣe bá ló bá family.
Ló yẹ kí ẹ ti gbọ́.
Kí òun mọ̀ jòrúkọ Alọ́ba mọ́, èyí ṣé ẹ máa jí Mohbad dìde àbí yẹn ní ikú tó pa Mohbad? Ìgbà tó lọ sùn wọ́n pọ̀, ṣé bàbá Mohbad ló sí bẹ́ẹ̀? Tí bàbá Mohbad kò bá àbí kí wọ́n sùn wọ́n pọ̀, wọ́n à ní so wọ́n pọ̀. Gbogbo tí wọ́n sọ wípé introduction of fresh tó sọ di engagement máa lọ, àwáwí ní Aláàjì, àwáwí là ń pè é. Ṣé wọn wọṣọ sí wọn lọ́rùn yìí?
Wọ́n wà bẹ́ẹ̀, kódà wọ́n dé ya fọ́tò.
Ṣé wọn jókòó ìjókòó bàbá ìyá bàbá ọkọ ni? Ṣé wọn fi ọmọ lé wọn fi ra wọn léra wọn lọ́wọ́ ni? Wọn jókòó bí bàbá ọkọ ni? Kí wàá ní ọ̀tọ̀ ní táwọn lọ ṣe, wọ́n pààrọ̀ program àwọn lọ́wọ́ ni. Ó láwọn kan tó ń ṣẹlẹ̀ nídìí Alọ́ba, àwọn kan téèyàn ò gbórí ni. Ẹ wá ń jáde ní sí pé kò gbọdọ̀ jorúkọ Alọ́ba mọ́. Ǹjẹ́ kábìrì alẹ́ rẹ̀, ṣé nǹkan tó kàn ní ìsín nìyẹn? Ṣé nǹkan táwọn tó ń seek fún justice for Mohbad, ṣé nǹkan tó ń béèrè fún nìyẹn? Àwọn tó ń seek fún justice, ọ̀tọ̀ ní tí wọ́n á máa béèrè, ọ̀tọ̀ ní tí bàbá Mohbad á máa ṣe àtàwọn ìdílé Alọ́ba. Òun jálọ́ba kò jálọ́ba o, kò jí Mohbad dìde. Ẹ̀yin dẹ̀ ti fi ọmọ léra wọn lọ́wọ́ tẹ́ ẹ so wọ́n pọ̀. Àjọ ọmọ òbí méjèèjì ni, àjọ ọmọ òbí méjèèjì ni. Ẹ jáde kẹ́ ẹ ké gbàjà pé ikú tó pọ̀ ọmọ yín lẹ̀ wá. Ẹ wá jáde ẹ sọ̀rọ̀ pé ìdílé Alọ́ba títí tí ẹ fi rí ẹ ṣe DNA kí wọ́n má jà lọ́ba mọ́. Ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA ní títẹ́ bá parí ní ẹ̀sìn October lẹ́tún fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ọ̀rọ̀ dókítà tẹ́ gbé wá ló mú mi já padà sí ọ̀rọ̀ yìí, torí pé tí àwọn ìdílé Alọ́ba bá tò ìdílé wọn dáadáa pẹ̀lú ohùn kan, pẹ̀lú òtítọ́, Aláàjì, kò sí nǹkan tí yóò ní kí dókítà ọlọ́mọ jáde kókó sọ fún ẹ pé báyìí kásá báyìí káwé. Ṣùgbọ́n dókítà náà sá fún ẹ̀mí ara ẹ̀ ni, ó ń sá fún orí ara ẹ̀, ó dẹ̀ ń sá fún orúkọ bí iṣẹ́ ara ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí àwọn tó lọ́mọ gan, ǹjẹ́ ṣòwò tó jáde lẹ́nu wọn ni? Àbúrò olóògbé tó wà nílé, ǹjẹ́ ṣòwò tó jáde lẹ́nu ẹ̀? Common 3 seconds video lásán, àárín kankan gbọ́ mọ́ ń bẹ́ẹ̀. Yomi Fabiyi ó kọ́ fún arrest, wọ́n arrest ẹ̀. Bàbá ní kí ló yà lọ gbálẹ̀.
3 seconds video tó tẹ́ kó tó pùtù àtúrò pé àdúrà ó sọ tẹnu ẹ̀ o, àgbọ̀n kankan. Ṣáwọn kan wá jáde, wọn á bú dókítà wípé báwo ni dókítà tó jẹ́ medical doctor ṣe lè sọ pé àwọn tó attend sí wọn gbà yẹn ò sí ní hospital mọ́? Àwọn kan béèrè pé hospital ní file record? Tó bá tiẹ̀ ní kẹ́ ibà hospital ẹ̀ ní tó bá dé, àwọn ò ní record kankan, òun ò dẹ̀ mọ́ nǹkan kan, ohun tí wọ́n tẹ́ gbé sí. A lè bú, a lè mú ipe wà tó ṣe ṣe bẹ́ẹ̀. Ìjà àwọn ìdílé Alọ́ba ṣẹ́nu wọn kò lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ṣẹ́nu bàbá Mohbad kò pè láwọn ẹbí Alọ́ba lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ṣé ohun kan ni wọ́n fi ń ṣe justice of Mohbad bàbá ṣe ń ṣe? Ìjẹ́jẹ́ kìí jẹ́ pé èrè ibẹ̀ làwọn ń wá, èrè owó ibẹ̀. Bẹ́ẹ̀ ni. Tá a bá ń sọ̀rọ̀, wọn á ní pé kò yẹ ká mọ bú gbogbo ìdílé Alọ́ba.
Àlàyé ọ̀rọ̀ tiẹ̀ wá ni kò ṣe bú.
Tèmi bá tiẹ̀ bu ọlọ́dọ̀ tèmi, ó tó kí n bú wọn. Nígbà tí gbogbo àgbáyé bá ń wá tán síkì fún justice pé kú ló pa ọmọ wọn, gbọ́dọ̀ arrest àwọn ọmọ tó wà nílé nígbà tí wọ́n bá dé kú.
Kò sì ṣe pé ọmọ
Àdúrà gbọ́dọ̀ sọ tiẹ̀ ẹ̀ wá rí kankan sọ́nù ẹ̀yìn ìdílé Alọ́ba. Ìtẹ̀lẹ̀ jáde sọ ni pé Wùmí ò gbọ́dọ̀ já lọ́ba mọ́, Wùmí ò gbọ́dọ̀ já lọ́ba mọ́. Kí nìyẹn fi kan àwa tá à ń seek fún justice for Mohbad? Ṣé kí irú ẹ̀ tún máa jáde ní pépà irú yẹn? Ẹ̀yin ìdílé méjèèjì lọ́jọ́ lọ jókòó pọ̀, kó má jẹ́ orúkọ wa mọ́ títí tí ó fi ṣe DNA test. Kò ká wa. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a máa mú distraction bá wà, àwọn ò ní follow ẹ̀ mọ́.
Ká wá padà sórí ọ̀rọ̀ tí dókítà Kúrámẹ́dì sọ yẹn.
Ọ̀rọ̀ dókítà tó sọ, èmi support Aláàjì. Èmi support ẹ pé kò sí àwọn tó àtẹ̀sí mo bá gbogbo wọn ò sí bẹ́ẹ̀ mọ́.
Ẹ̀yin aráàlú, ẹ má gbàgbé tá à ń gbé yẹ̀wò.
Wọ́n ti gba high position lọ sí hospital mi.
Tá à ń gbé yẹ̀wò ni pé, ṣé ẹ mọ̀ pé wádìí ikú Mohbad ojoojúmọ́ ló tún tuntun sí i? Wọ́n láwọn ìgbìmọ̀ míì tó wá lọ síbẹ̀ lára àwọn tó tún fẹ́ mọ̀ pé àní ikú ló pa. Wọ́n dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ní káwọn trace gbogbo ibi tí ìrìn àjò yẹn lọ, wọ́n lè yọwọ́ hospital tí wọ́n gbé lọ kúrò. Ṣùgbọ́n wọ́n nígbà táwọn débẹ̀, wọ́n ní nǹkan tí wọ́n sọ ni pé wọ́n ní dókítà àwọn gan ló sọ pé wọ́n ní lè get information kankan o, pé torí àwọn tí ó jẹ́ staff òun tí wọ́n attend sí Mohbad ńgbà yẹn, wọ́n lórí gbogbo wọn ti kúrò lọ́dọ̀ òun, pé so kò sẹ́ tó lè fún wọn ní information kankan pa ẹ̀. Ọ̀rọ̀ yẹn la ní ká béèrè pé lójú àti lápá ọ̀dọ̀ tiyín, kí ni nǹkan tẹ́ ẹ rí sí? Ẹ máa bọ́rọ̀ ìwà yìí gbẹ̀gbẹ̀.
Aláàjì, èmi náà àbí látọ̀dọ̀ tí mo ìyìn bẹ́ẹ̀ pé kílẹ̀ rí sí ìbéèrè lèmi ò bí Aláàjì.
Sólówó
Ẹ sì dá mi lóhùn, Aláàjì.
Ọkọ̀ ilẹ̀ kejì.
Aláàjì, àwọn tó lọ béèrè ní hospital Kramed, ẹ mélòó ni wọ́n lọ síbẹ̀?
Ṣé tí wọ́n lọ àbí ṣé wọ́n ti lọ tẹ́lẹ̀?
Tí wọ́n no, tí wọ́n lọ béèrè nípa Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí dókítà yẹn fún ọ láǹfà.
Tó ṣẹlẹ̀ yìí. Ẹ báwọn Àwọn ìgbìmọ̀ tó tún ní àwọn tó ṣẹlẹ̀ lọ́n tí wọ́n ní.
Ọjọ́ wo náà? Ebí ọjọ́ kan náà fi lọ.
Abẹ́ ni.
Ẹ̀dẹ̀ ẹ̀ expect kí dókítà fọjọ́ kan dá wọn lọ pé à báyìí ló ṣẹlẹ̀, báyìí ló rí o. Ikú Mohbad tá à ń wá nínú ilé Mohbad táwọn ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ó dọdún mélòó báyìí?
Ìyẹn ti lé lọ́dún 2.
Ó lé lọ́dún 2, à rí result mú jáde ń bẹ̀ bọ̀. Ẹ fẹ́ rí result mú jáde lọ́dọ̀ dókítà.
Àwọn èèyàn wá ń bínú sí dókítà, wọn tó ń bínú sí.
Àwọn tó bínú sí náà, opinion tiwọn. Lọ́dọ̀ tèmi, èmi support doctor.
So
Ìjà àmọ̀ bóyá wọ́n ti threaten doctor ni? Ìjà àmọ̀ bóyá àwọn ẹbí kìíní Àbẹ̀bí kejì wọ́n ti threaten doctor ni? Ìpè tí ó bá sọ̀rọ̀ ẹ̀mí ẹ̀ ó bá lọ ni. Amúrú Nàìjíríà tá a wà. A lè rí doctor as a professional doctor pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Òun ni wọ́n sàfẹ́ mi tiẹ̀. Ǹjẹ́ ìdílé tọmọ wọn kú, ṣẹ́nu tí wọ́n kò lórí ọ̀rọ̀ ikú ọmọ wọn ni?
Ní family tó lọ́mọ gan.
So èmi ò rí ibi tá ti bú doctor àbí ibi tó ti jẹ̀bi. Olóyún hospital ẹ̀ tó bá wù ú ló lè jáde kó sọ pé ó da fáìlì rèé o.
Tó bá wù ú.
Àwọn tó àná tó bá wù ú ni. A lè fi agídí mẹ́sì dòdò, a lè fi agídí fún lómi mu. Tó bá wù ú ni. Tó bá dẹ̀ sọ pé kò sẹ́ àwọn tó àtẹ́ni sí òsì bí mọ́, bóyá tó a sọ pé kó wá fáìlì jáde, yóò ní ṣé òun ló wá fáìlì jáde. Owó tí ẹ̀wọ̀n bóyá wọ́n ti register Mohbad hospital òun, kò sí ní tá a ṣe sí i. Àwọn tó wọ́n sọ pé ní tá a ṣe sí wọn bẹ̀ kán lọ ṣe. Irú nǹkan tẹ́ fẹ́ ṣe sí dókítọ̀, ẹ bá lọ ṣe sílé ìdílé àwọn alọ́ba. Yín tó ṣẹlẹ̀ ní ilé ńjọ́ tí Mohbad kú, tábúrò ò lè sọ̀rọ̀ títí dòní. Tí àbúrò ò lè sọ̀rọ̀ títí dòní.
Nípa ikú tó pa Mohbad sínú ilé. Àwọn àfọjọ́ kan lọ sọ́dọ̀ dókítà, àdé respect kí dókítà kò ní àgbà tó gbé dé o, so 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 am ni wọ́n gbé dé o, àwọn márùn ló gbé dé o, àwọn tó àtẹ̀lé sí wọn ni láíláí kò lè ṣẹlẹ̀. Aláàjì, tó bá tiẹ̀ wù dókítà pé kóun tiẹ̀ jẹ́ a true Nigeria, ǹjẹ́ àmọ̀ bí wọ́n ti threaten dókítà ní, Aláàjì?
Tọrọ bá rẹ̀ ti la threatening lọ, ó ṣòro sọ nìyẹn.
Ǹjẹ́ àwọn bí àwọn èèyàn Wùmí ti lọ, wọ́n ti lọ mú threatening sílẹ̀ fún dókítà ni pé gbogbo tó bá ṣẹlẹ̀ nígbà tá a wá
Wọ́n sọ pẹ́ẹ́nù. Wọ́n sọ pẹ́ẹ́mù.
Ẹ jẹ́ kó dìgbàgbé fún yín. Ǹjẹ́ àmọ́ ní dókítà ní òrò tí láìpẹ́ yóò rò táwọn ọmọ àtìyàwó o, torí tó bá jẹ́ pé àwọn tá ń lọ mọ́ orí òótọ́ náà dúró lé, Aláàjì, kò sí nǹkan tí ó dẹrù bá dókítà o, torí dókítà wí pé nígbà táwọn tó lọ mọ gán dúró lórí òótọ́, kí ló fẹ́ máa parọ́ fún? Ṣùgbọ́n àwọn tó lọ mọ gan wọ́n dúró lórí òótọ́, onírọ́ ní gbogbo wọn. Adẹ̀fẹ́ fi ọjọ́ kan róòótọ́ lẹ́nu dókítà. Aláàjì, kò jọ́.
Àṣà àwọn ọmọ ìgboro lẹ́mọ̀ sọ.
Kò jọ́ láwọn, Aláàjì, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, kò jọ́.
Pé kò jọ.
The same good answer ní dókítà ti fún yín pé ẹ lọ mú mi sí kẹ́ ẹ sí mi, ẹ lọ mú mi sí kẹ́ ẹ padà sọ́dọ̀ àwọn tó lọ mọ́. Irú question yẹn, Ibẹ̀ ti lọ wá sí pé kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá di padà dénú ilé láti show, kí ló ṣẹlẹ̀ nínú ilé.
Ibẹ̀ ni kẹ́ ẹ wá sí.
Kì í ṣe dókítà là á máa bí, nítorí pé driver tó gbé Mohbad lọ sí ṣòǹjọ yẹn, ó ti fún wa ní 80% answer, 20% lókù tó yẹ ká wá àmà wá àwa. Tó bá question ilé, á ní ẹbí àdúrà. Tó bá bí tán, á ní ẹbí àdúrà.
Àdúrà dẹ̀rẹ̀ òun ni òrẹ́dí àti sọ nǹkan kan.
Alájí, ìgbà tí driver sọ pé àwọn méjì wọ́n jáde lóru, wọ́n là ń fẹ́ lọ rògùn, kí driver wá gbà wọ́n lọ. Ṣé àwọn ọlọ́pàá ti invite àwọn yẹn títí lónìí? Àwọn tó jáde lọ lóru jọ ẹ̀, ṣé ti invite àwọn yẹn? Ǹjẹ́ irú ògùn wọn náà fẹ́ lọ rà? Bẹ́ẹ̀ èmi dẹ̀ nígbàgbọ́ pé, Alájì, kò sí ògùn kankan tó fẹ́ lọ rà.
Ẹrù bẹ́ẹ̀.
Kò sí ògùn kankan tó fẹ́ lọ rà ní ijó tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Tí ó ní ẹ̀nà fẹ́ lọ ra oògùn lóru.
Mohbad ti kú, wọ́n fẹ́ wá bọ́ ṣe fẹ́ lọ expose òkú ẹ̀, wọ́n fẹ́ wá bọ́ ṣe lọ dispose òkú ẹ̀.
Ṣé ẹ̀yin lẹ sọ̀rọ̀ kan ní àbí DJ Babs J tẹ́ ẹ ní tí dráìfà yẹn bá ti lọ lé
Tó bá ti lọ ni wọ́n máa gbé òkú Mohbad.
Ẹni wọn lọ sọ sínú igbó.
Wọ́n á lọ sọ sínú igbó.
Wọ́n wá ní àtáàkì ni.
Wọ́n wá sọ wípé ìtàdé máa fi believe wọn ní pé pẹ̀lú current situation tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lórí ajínigbé àti agbénipa, Gbogbo àdè máa mọ̀ wípé àwọn yòókù kì í ṣe popular artist.
Tó wá kan onítàn lọ́rùn.
Mohbad Wọ́n attack àwọn ni, wọ́n dẹ̀ gbé Mohbad lọ.
Popular kìíní nìkan náà máa àtáàkì.
Wọ́n láwọn tó gbé gan, wọ́n tún lè náà wọ uniform gan, ipò cover wọn, wọ́n sọ Haúsá. Kò sí tí wọ́n ní mú kalẹ̀, Alájí, wọn ni wọ́n sọ Haúsá, wọ́n dẹ̀ gbé lọ. Nígbà tó bá máa fi trace ọjọ́ kejì, wọ́n lọ rókù Mohbad ibi tó wà.
Kò dẹ̀ sí tẹ́yìn máa sọ náà ju pé ẹ̀yà gbé kẹ́ lọ sí.
Èyí tí wọ́n á padà, èyí tó fẹ́ padà, èyí tó jáde tó láwọn lọ rògùn, Alájì, kò sóhun kankan tó fẹ́ lọ rà. Wọ́n fẹ́ move driver kó ń bẹ́ẹ̀ ni. Olóbi jẹ́ pé driver sọ pé gbà tí ìyàwó Mohbad jáde tó rò láàárọ̀, ó bí wọn pé driver ò tí ì lọ ní.
Kódà ó sọ débi pé ó shock bó ṣe bá òun pọ̀ tí lọ.
Ò tí ì lọ ní. Ó ló dé sọ pé òun ò tí ì lọ máa gbóngbóng.
Ló yà lẹ́nu.
Ó yà lẹ́nu, Alájì, torí tó fẹ́ move ni pé kárí láti move driver jáde.
Kókò máa lọ gbé mọ́tò yẹn.
Alájì, Kí ló dé tí driver park mọ́tò dáadáa sínú compound?
Kó ló ń gbé wọn lọ.
Kí ló tó fi mọ́tò block ẹnu gate?
Ẹni pọ́nà ló.
Ìjà mọ́, Alájọ, Ọlọ́run kọ́ o. Ìjà mọ́ tí Mohbad gan bá sọ tí driver gbowó tí ì sọ fún wa.
Tó fi jẹ́ pé ó fi mọ́tò block géètì ẹ̀ mọ́lẹ̀.
Ó fi Gate mọ́lẹ̀. Ìjà mọ́ tí òun àti Mohbad gan jọ discuss tí driver gan òun tán fún wa, torí gbogbo ọkọ ní driver náà máa sọ tán. Alájí, gbogbo ọkọ driver máa sọ tán. Ẹ jẹ́ fojú apá báyà wò, ṣé bí driver ni kí ló tí o park mọ́tò náà máa sì nílé pé wọ́n park mọ́tò, ó ṣe fi mọ́tò block ẹnu gate? Kí ni driver ń rò? Ókè, Alájí, ọkọ̀ àti àwọn máa ń gbàngbà mi kókè. Kí ni driver wa rò pé ó dẹ̀ fi mọ́tò block ẹnu gate, ó dẹ̀ dòru, àwọn méjì lọ́rọ̀ bá driver kókó wá gbé àwọn fẹ́ lọ rògùn? Ẹgbẹ́ pátá tí driver náà lò fún wọn wípé epo tó kù ló máa drive lọ sọ́fíìsì, ló fi gbé mọ́tò kú ń bẹ̀ yẹn.
Pé so ilẹ̀ máa ibi tó ń dúró sí i, ó nílẹ̀ máa mọ́ bá wọn bẹ̀.
Ká lórí mọ́tò yẹn move kó bẹ́ẹ̀ ni wọ́n á move kú Mohbad jáde lórúkọ yẹn.
Kí làbá wa máa sọ?
Ṣùgbọ́n ló tó fẹ́ tú wọn láṣìírí ni. So gbogbo ilé tó ṣẹlẹ̀, aláàjì, ọmọ kú sínú ilé, wọ́n dẹ̀ ní àdúrà wà nù ilé, àwọn yẹn dẹ̀ wà nù ilé.
Tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀.
Wọ́n á ní àdúrà ní kẹ́ ẹ bí àwọn òbí, àwọn ẹbí alọ́ba ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ń pa bí àdúrà ó ṣe sọ ohun tó ṣẹlẹ̀ ní ilé. Ṣùgbọ́n àwọn justice seeker, ẹ lọ bá dókítà lọ́jọ́ kan wípé bàtà gbé Mohbad wá, ẹjọ́ kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ fi jẹ́ kí dókítà máa kàròyìn alẹ́ fún yín, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Níbo ló ti ń ṣẹlẹ̀?
Débi pé Débi pé kò tún ṣe ẹbí gan ló tó lọ, àwọn míì tó tún yára
Àwọn míì ló tó lọ sí. Èmi support dókítà o, gbogbo tó sọ o.
Ni pé bó ṣe ó láìpẹ́ kò mọ jẹ́ pé ń gbẹ̀mí ara ẹ̀ sá ni.
Ó gbẹ́mí ara ẹ̀ sá ni o, aláàjì. Kò fẹ́ fẹ́mi ara ẹ̀ wéwu, torí ní Nàìjíríà tá a wà, àwọn tí Wùmí, family Wùmí, wọ́n ti lè lọ fún ní warning tó la ẹ̀mí lọ.
Wọ́n lè fún ní wọ́n ni.
Àwọn family Alọ́ba ti lọ fún ní warning tó la ẹ̀mí lọ. Family méjèèjì kan ti lọ fún ní warning pọ̀ tó la ẹ̀mí lọ. Òun adẹ́wọ̀ pé àwọn tó lọ ọmọ gámọ̀ ń gbélé ayé.
Kí wàá tó ń.
Meanwhile, ọ̀dọ́ hospital ọkọ lọmọ kú sí, kí wàá ní tóun sọ ẹ bẹ́ẹ̀ jẹ́ ká rí i pé èèwọ̀ medical doctor Nàìjíríà ṣe kó máa ṣèbàjẹ́ báyìí, kò ṣèbàjẹ́ o. Bí ọ̀tá ẹ̀kọ́ tó máa ń sọ, Nàìjíríà bí tá a bára wa nìyẹn o.
Kódà àwọn máa ń sọ dípò Nàìjíríà làwà. Ẹ̀yin tẹ̀ ṣẹ̀ wọlé sórí ìlà lẹ́ẹ̀kan sí, ká tó repeat ọ̀rọ̀ yẹn, ìta ń gbéyẹ̀wò ni pé àwọn èèyàn kan tí wọ́n tún ní wọ́n gbé ìgbìmọ̀ ìwádìí dìde ipe àníṣe ikú tó pa Mohbad, àwọn gbọ́dọ̀ rí. Wọ́n ní wọ́n lọ sí ilé ìwòsàn alákọ̀ọ́kọ́ tí wọ́n gbé Mohbad lọ, ipe wọ́n ní kí àwọn ó lọ ṣe ìwádìí kan bí wọ́n léèrè pé ẹ jọ̀ọ́, condition wo gan ni Mohbad tiẹ̀ wà lọ́jọ́ tán gbé wá bá yín? Wọ́n lè sì tẹ́ tó nílé ìwòsàn náà fún wọn ni pé gbogbo àwọn tó attend sí Mohbad lọ́jọ́ yẹn, wọ́n ló ní gbogbo wọn ti kúrò ní hospital ọ̀hún, pé so kò sẹ́ni kankan tó lè fún wọn ní information ní tó ṣẹlẹ̀ jọ yẹn. Ọ̀rọ̀ yẹn la gbọ́ ta ní ká bi yín léèrè pé pẹ̀lú ìwòye tí báwo ló ṣe rí.
Torí mi náà rí i pé Aláàjì bá ṣe sọ gan, ẹ̀yin gẹ́gẹ́ máa bú dókítà, ẹ̀ fún blame doctor pé as a medical doctor kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
Èmi gan kò fẹ́ dùn mí, ó kọ́kọ́ fẹ́ dùn mí.
Kò dùn èmi, ó dùn mọ́ mi ni.
Ṣùgbọ́n inú àlàyé tẹ́ wá ṣe, mo rí ẹ̀kọ́ kankan bẹ̀.
Medical doctor
pé kọjá pé èmi náà ni mo ní dókítà yẹn gẹ́gẹ́ bí family.
Bẹ́ẹ̀ ni.
Kò sá lè gbé ẹrù ẹlẹ́rù sórí.
Kó àfàtì ẹ̀ lọ́wọ́.
Kó wá fa tiẹ̀ lọ́wọ́.
Inú ewu ló wà tó wá lọ sọ pé báyìí báyìí ló ṣẹlẹ̀.
But ó possible fẹ́yìn tẹ̀ ń gbọ́ wa, bóyá yín l'opinion tó yàtọ̀ sí nǹkan táwa ń sọ yìí.
Torí kí ni doctor fẹ́ sọ tó fẹ́ change narrative story pé inú ilé tí Mohbad kú sí? Kí doctor fẹ́ sọ? Ṣé doctor amẹ́gbà tó kú ni?
Ó túmọ̀ sí pé dókítà gan lè sọ pé Kápẹ́ dókítà gan jẹ́ tó lè sọ̀rọ̀ ni, ó lè ní ẹ̀kẹ́ tó bí mi léèrè kankan, ẹ kọ́kọ́ lọ wá ètò ṣe nínú ilé gangan gangan.
Gbogbo tí doctor sọ pé màtàgbé ló ti kú. Ètò ṣẹlẹ̀ nínú ilé tó gbókù ẹ̀ wá síbí.
Tẹ́ ẹ bá ti sọ yẹn, ẹ wá bèmí náà.
Ẹ wá bẹ́ mi bí. Èyí tó ṣẹlẹ̀ nínú ilé àti ìmọ̀ tó ṣẹlẹ̀ fún for over 2 years báyìí, àwọn afẹ́fọ́jọ́ kan mọ́ tí dókítà lọ́dọ̀ doctor.
Àwọn tó wà pẹ̀lú ẹ̀, in fact, dókítà mi gan lè máa fi síbẹ̀ pé àwọn tó wà pẹ̀lú ẹ̀ nígbà tó kú, ẹ̀ bí wọ́n ní nǹkan kan. Èmi tí
Àwọn tó jọ wà nílé má tó kú ẹ̀ bí wọ́n ní kankan, wọ́n rí freely.
Èmi tí máa jọmọ ọlọ́mọ láàrin èrò.
Àwọn kan wá bú dókítà pé àkùdẹ kí dókítà ṣe bẹ́ẹ̀, ṣe bí medical doctor ní Nàìjíríà rárá o. Ni mo ṣe pín sọ́nà méjì. Àwọn kan sọ pé ní tí dókítà ṣe kú díẹ̀ káàtó, pé ṣe hospital wo ṣe wà ní fáìlì ni. Lọ́nà apá kejì náà, medical doctor náà fẹ́ fẹ́mi ara ẹ̀ wéwu, òun náà níyàwó àtọmọ ń lé. Àwọn tó lọ́mọ wọ́n ti mú wọn bá ṣe máa ń sọ, wọ́n ń gbélé ayé ìrọ̀rùn àtàlàfíà. Ṣé medical doctor tí wọ́n gbókù ọmọ wa lókù ni kó wá kó wàhálà sọ̀rọ̀ rẹ̀? Ó mẹ́kọ̀ọ́ tó máa sọ pé ẹnìkan ló wà, ẹni méjì ló wà, wọ́n aráyè bí wọ́n lé rẹ̀ nígbà tó bá rẹ̀ sọ pé àwọn Gbogbo wọn ò sí bí mọ́.
Gbogbo wọn. Àwọn èèyàn gan parọ́ láyé yìí.
Ó wá
Ó fún wọn ní
kó tó wá bí pé ẹ ṣàlẹ̀ mọ́ bí wọ́n ti ń ṣe.
Ẹmọ tó fọ́ ni, ó fún wọn ní size wọn. Princess Timi látàbújá, akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Àwọn tó lọ sọ sùn tọ́tọ́ lọ ń béèrè kí ló ṣẹlẹ̀, wọn kò ṣe, wọ́n gbìyànjú o.
Ní tiwọn lápá ọ̀dọ̀ tiwọn.
Ṣùgbọ́n irú agbára tó ń lò yẹn, irú energy tó ń lò yẹn, irú time tó ń lò yẹn, ọ̀dọ̀ bàbá, ọ̀dọ̀ bàbá Mohbad náà bá lò sí.
Ọ̀rọ̀ tẹ́ máa bá wa dá sí lọ́sàn-án yìí.
Ìpè kí làdúrà ṣe tí ó sọ̀rọ̀ fún over 2 years.
Nítorí ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ wọlé sórí ìlà, àti sọ, but for the last time a tún máa tún sọ. Wọ́n ní àwọn èèyàn kan tí ó jẹ́ pé ìwádìí ikú tó pa Mohbad òun làwọn náà tó ń bá káàkiri. Wọ́n ní wọ́n dé ilé ìwòsàn Kuramed tó jẹ́ ilé tí wọ́n kọ́kọ́ gbé Mohbad lọ. Wọ́n náà ní wọ́n fẹ́ lọ béèrè lọ́wọ́ dókítà pé ǹjẹ́ ẹ lè sọ ipò tí Mohbad wà àtàwọn tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbé wá bá yín jò ní. Wọ́n ní ṣùgbọ́n èsì tí dókítà fún wọn ni pé gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́ ẹ̀hún nígbà yẹn tí wọ́n àtẹ́ǹdì sí Mohbad, wọ́n ní dókítà sọ pé gbogbo wọn pátápátá, wọ́n ló sọ pé gbogbo wọn ti kúrò ní hospital òun o, pé so kò sí ẹni tó lè fún wọn ní information yẹn.
Gbogbo wọn ti gba promotion lọ sọ títí náà
Wọ́n lórí gbogbo wọn ti kúrò ní hospital òun. Tó tọ́rọ̀ bá rí báyìí, ẹ̀yin ará ilé, kí ni nǹkan tí a fẹ́ sọ àti pójú wo lẹ fi wo ọ̀rọ̀ náà? Ìyẹn ni kókó ọ̀rọ̀ tí ẹ máa bá wa dá sí lórí ètò lẹ́nìí. Ìyẹn ni nǹkan tá a jọ máa fi òye gbé, tá a sì jọ fi òye digest ẹ̀. Tó ayé gbẹ̀gbẹ̀ kó tó di pé bóyá aṣojú pò lè fáwọn ará ilé, kí ni nǹkan tẹ́ fẹ́ fi round ọ̀rọ̀ yẹn up ká lè mọ̀ pàtí kúrò ní chapter bẹ́yẹn?
Ètò mo fẹ́ fi round up ni wípé káwọn alọ́ba family kan ṣe ohun tó tọ́ àti ètò yẹ, torí mọ̀ tó wá máa justice kàtà bá ṣe ohun tó tọ́ àti ètò yẹ, àwọn tó wà lọ́mọ gan wọn wá ṣe tó tọ́ àti ètò yẹ. Àwọn kan tó máa ṣe ń gbà mí gan, èèyàn tún béèrè pé, ah, ṣé sọmọ yóò ṣe lè yàṣà? Torí dùn ọ̀pọ̀lọpọ̀ òbí ó ti máa sọ pé Mohbad ṣe lè yà ni, ṣùgbọ́n Mohbad ò ṣe lè yà, ebó lọ́n ló dá síbẹ̀.
Ọlọ́run ni.
Ṣé tó lọ́n bá dẹ̀ ṣe ṣáà pé kò dáa ni? Gbogbo tó lọ́n bá ṣe dáradára ni.
Dáadáa ni.
Mohbad ò ṣe lè yà, ibi tó lọ́n ti sọ pé ìdílé tó ti gbé ògùn ẹ̀ jáde nìyẹn.
Ẹni sùn kan ṣe tó tọ́.
Ṣùgbọ́n àwọn òbí ni òbí ìyà tí ó ní òbí tí ò da, òbí tí ò ní bẹ́ẹ̀ wọn ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Àwọn ẹbí alọ́ba ló yẹ ká ṣe tó tọ́, wọn ṣe tó tọ́ aláàjì láti máa sọ pé kí wọ́n dorúkọ àwọn ọmọ kó mọ̀ jà lọ́ba mọ́ ọ̀tí tá a bá tó ṣe DNA. DNA ó tún lè tún fẹ́ máa mú jáde. DNA tẹ́ ẹ po òyìnbó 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 tẹ́ ẹ rí kankan mú jáde tí Sachitu tó fi sọ pé òun ti yọ ọkọ̀ nù DNA.
Tó a jẹ́ pé
DNA náà lè ṣe ń pariwo. Ẹ sáfẹ́ fọ̀rọ̀ DNA yọ Wùmí kúrò pé òun kọ́ ló lọ, torí pé tìmọ̀ pé Wùmí kò igbá ẹ̀kọ́ lẹ lọ mọ́. Ẹ jẹ́ sọ tó pa Mohbad, kí ló pa Mohbad? Ẹ jẹ́ kàdúrà tó wà mẹ́gbàtẹ́gbẹ̀ rẹ̀ kúkó wá sọ̀rọ̀.
Ọ̀dà, ẹ̀jẹ̀ àgbọ̀ polówó. Lẹ́yìn polówó yìí, ẹ̀yin aráalé, ojú òpó ti wà ṣíṣí o, kẹ́ ẹ bá wa dá sí i.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀jọ̀ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá wá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
A ti ṣí ojú òpó sílẹ̀, ẹ má bínú, ẹ a ti ṣí ojú òpó sílẹ̀. Ohun tí agbéwá tí Alhaji ti sọ, wọ́n ti sọ, wọ́n ti kéde ẹ̀, wọ́n ti tún sọ. Ẹ bá wa dá sí ohun tí a gbé wá lónìí nípa ọ̀rọ̀ tí dókítà sọ látàrí pé àwọn tí wọ́n nígbà tí wọ́n gbé Mohbad, àwọn tó wá tẹ̀lé sí wọn, dókítà sọ wípé gbogbo wọn ò sí ní iléeṣẹ́ àwọn mọ́ ò. Tó ẹ bá wa dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀, bóyá ọ̀nà tí dókítà gbégbà ó dáa àbí kò dáa, bó kù díẹ̀ káàtó, àbáwọn justice seeker tí wọ́n lọ síbẹ̀ náà, a máa sọ pé irú ìrìntàn yẹn náà ó kù díẹ̀ káàtó ni àbí ọ̀nà tí wọ́n gbégbà. Hello.
Torí wa ìyá olóríire.
Ẹ káàbọ̀ mà.
Big lolly mama, Alhaji, mo kí yín o.
Gbogbo ló ń kí yín mà.
DJ Basje ayé bọ̀bọ̀. Mo kí yín o.
Yes, ma. Yes ma.
Alájà Bùnmi, Alájà ní màṣáun, yèyé yèyé oge, yèyé atáyéṣe sàníwá yányán wà yányán tù, mo kí yín o. Sàmájà, Miss Alaka, Mama D, ìyálọ́jà wa, Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, yèyé yèyé Olúọdẹ, àǹtí Mọ̀dínà, senior prophetess Mama J, ìyá wa ní Canaanland, Mrs ọmọ ọmọwá, ayé kò tọ́, ẹlẹ́gbọ̀n àgbà, ọ̀gá wa ní Dubai, mo kí yín o. Ìyàwó ayé kò tọ́, mo kí gbogbo yín o pápátá. Ìyá wa ìyálòde, mo kí yín náà. Great grandma, mo kí yín o. Ìyá àwọn boys, mo kí yín. Yèyé ìyá àwọn àfín, grandma àwọn àfín, mo kí yín. Ẹ kú ètò. Ọlọ́mọ àmà jẹ́ káyé wa bàjẹ́ báyìí lọ́wọ́ lójú wa.
Àmín.
Nígbà tá a bá dẹ̀ dàgbà, tá a bá tún lọ síbi tá àgbà ń lọ, ọlọ́mọ jẹ́ káyé wa tún bàjẹ́ lẹ́yìn wa.
Àmín o.
Gbogbo ilé tí bàbá Mohbad ní ṣe, ẹ wò kán mà kàn tẹ ẹ̀dá sọ̀rọ̀ wọn mọ́ gan, ó ti sún àwa gan, torí ẹjọ́ tá à ń rò lójoojúmọ́ ó ti pọ̀ jù. Àwọn dókítà hospital tó tún gbé Mohbad lọ ní Kuramed, ṣé láàárín ọdún 2 yẹn báyìí gbogbo òṣìṣẹ́ wọn ló ti kúrò àbí àwọn náà ti gbàbọ̀dù? Bí kan bí tí ayé bọ̀bọ̀ sọ, ṣé tí gbogbo wọn bá kúrò, ṣé kò wọ́n ti gbé gbogbo fáìlì wọn níná ni? Fáìlì ọjọ́ tán gbé Mohbad, torí téèyàn bá lọ sọ́spítù, tẹ́ bá wá document náà tí ó gbọgbọrọ ní hospital, wọ́n á bá yín wo wọ́n á bá yín wú jáde ńbẹ̀. Wọn kì í tètè kó fáìlì dànù lọ́spítù báyẹn. Ó kàn jẹ́ pé nǹkan náà máa ń sùn wọn nígbà tí nǹkan tán wá ń béèrè lọ́wọ́ wọn láti yọjọ́ tí tò síbi kankan tó forí sọ. Eléyìí wá béèrè, tọ̀wọ́n á wá béèrè, kò sí result tán bá fún wọn lọ, kò sí good result náà tán máa gbọ́ lẹ́yìn ẹ̀ tó jẹ́ bí táwọn àwọn family ọlọ́mọ tán bá yára wọn jẹ́ dé. Á sún àwọn hospital yẹn náà. Òun ló dàbí àwa tá à ń gbé ọ̀rọ̀ Mohbad pò yìí lẹ́nu lójoojúmọ́ ẹ̀ báyìí, kéèyàn kan wá bá wa, kéèyàn kan bá kó ó dáa, kò ní bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ bàbá yẹn ní àná pé ẹ rí i pé tó bá ti ṣe ẹjọ́ Mohbad náà sọ pé kì í dá sí, tó lòun ti mọ̀ pé kò sọ̀rọ̀ lórí ẹ̀ lòun ṣe dáhùn mọ́, lòun ṣe dá sí mọ́. Bàbá tán pè wọlé lánàá, bóyá àná nàbí ìjẹta. Ayé bọ̀bọ̀ ti parí gbogbo nǹkan. Ó ní kí bàbá Mohbad kó ṣe the needful, kó ṣe the needful. Eléyìí tán pariwo kiri ọ̀rọ̀ DNA rẹ̀, ọ̀rọ̀ kí Wùmí máa gbórúkọ alọ́ba ẹ̀, kì í ṣòun ní ìṣù. Ikú tó pa Mohbad ní gbogbo ayé béèrè lọ́wọ́ gbogbo yín. Ókè nísìn, wọ́n ní Wùmí lọ sí Àbújá, bóyá irọ́ ni bóyá òótọ́ ni, àkúkú mọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ló lọ sí Àbújá tàn dẹ̀ títí lọ tẹ́lẹ̀ Àbújá, ṣèbí ó wà lára suspect, kí ló dé tàn ṣe detain ẹ̀ sọ́hún? Àbí wọn korúkọ Wùmí mọ́ra àwọn tán wá ni? At least tó bá jẹ́ pé lóòótọ́ ni Wùmí lọ sọ́hún ni, ó yẹ kán detain ẹ̀, kán wá máa wá àdúrà kiri. Torí ọ̀rọ̀ wọ̀nyí wọ́n ti jẹ́ kó sùn yàn o, wọn dédé ń parọ́. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, Aláàjì kẹ́mà kan sọ pé èèyàn pè wọlé sórí ètò yín mọ́ ni, ó ti sún èmi. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí lára mi náà ló ṣe máa rí lára ẹlòmíì náà. Ìgbà téèyàn bá fọdún 3 pinlẹ̀ṣẹ̀ wèrè, ìgbà wo gan ló fẹ́ lẹni yẹn fẹ́ dàgbà? A wà lórí case ọ̀rọ̀ kan látọdún 2 ó lé, ó tún ó kù díẹ̀ báyìí kó tún lé oṣù 3 lọ́dún 2. Àbọ̀ sí December 11 ọdún oṣù báyìí, ṣé kìí ṣe oṣù 3 ló máa lé ní ọdún 2 yẹn?
Tá a dẹ̀ tẹ̀ tí mọ bí tá a ń lọ débi tá a mọ bí tá a ti ń bọ̀. Àwa mọ bí tá a ń lọ ń tiwa o. Bàbá Mohbad àtàwọn fámìlì ẹ̀, àwọn ni ò mọ bí tá ń lọ o. Àwọn náà dẹ̀ mọ.
Mo gbádùn ọ̀rọ̀ tẹ́ ń sọ báyìí, àmọ́ ibi tá à ń lọ ti wá.
Àmọ́ o, àwa mọ bí tá a ń lọ pé justice for Mohbad làwa dojúkọ. Àwọn ló ń ṣorí burúkú kiri bẹ́ẹ̀ ran aṣẹ́wó ń tiwọn. Àtọ́rí ẹ ẹ tó bá jẹ́ pé ìgbà tí alájà àti bàbá Mohbad ń sọ̀rọ̀ papọ̀ báyìí, àbátẹ̀ ní kó bá wa pé bàbá Mohbad pé ṣé kí gbogbo àgbáyé kó dáwọ́ kúrò lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, kọ́ fà wọn nìkan sílẹ̀ sí. Bẹ́ẹ̀ ìgbà tẹ́yìn bá ti wà lẹ́nu, ìgbà yẹn lèèyàn fi ń gẹ obì o. Tẹ́yìn bá ti wọ́ tán lẹ́nu nísìn, kò lè ṣe ń gé kankan mọ́ débi tán fi ń gé obì o. Gbogbo ilé tá a ti ń bá bàbá Mohbad sọ yìí, ayé tì ní ìfẹ́ ẹ̀ ni. Tọ́ bá ní ká lọ wo àwa tá gbé justice for Mohbad dání báyìí, tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀, bóyá gan la ṣe pé tẹ̀ní mọ́, bóyá làwọn èèyàn ṣe pé tẹ̀ní lórí ọ̀rọ̀ yìí mọ́. Gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ nípa justice for Mohbad, wọ́n ti dẹ̀yìn nígbà tó jẹ́ pé wọn àwọn family Alọ́ba, ìyá Mohbad, bàbá Mohbad, gbogbo wọn lápapọ̀ tán tán fún yàn ní nǹkan tá torí nǹkan tá torí ìṣe gbogbo wàhálà ẹ̀, tó jẹ́ pé igbó à ń yà sójú ọ̀nà igbó, à ń lọ sójú ọ̀nà igbó, igbó ní gbogbo wọn torí wọn bọ̀ sí wọn inú gbòò náà dẹ̀ máa rá mọ́. Tó bá jẹ́ náà ti kúkú conclude láàyè ara wọn, kán jẹ́ ká mọ̀, kán dẹ̀ rọra lọ sí òkú ọmọ wọn jẹ́jẹ́lì. Nǹkan tó kàn wá dùn mí ni pé ìṣètàn bá ṣe fún ọmọ yẹn ní defeating burial, wọn ní jẹ́ kán fún bẹ́ẹ̀ mọ́. Wọ́n kàn máa sìnkú ẹ̀, àwọn ọ̀rẹ́ lásán lákàn lọ sìnkú Mohbad, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá lọ́ba, ẹ̀dẹ̀ ṣàánú ayé, ẹ̀dẹ̀ ṣàánú ọmọ yìí, ẹ̀dẹ̀ ṣàánú ọmọ yìí, kẹ̀tẹ̀ sì fogúnlẹ̀, ẹ fogúnlẹ̀, ẹ fi DNA test sílẹ̀, kẹ bọ́ síta, kẹ àbí bí nǹkan tí mo sọ lánàá, mo ní kẹ lọ sínú pépà, kẹ́ẹ̀kan ti sọ pé ẹ̀tẹ̀ ti gbàgbé DNA báyìí, pé ikú tó pọ̀ ọmọ yín ní kí gbogbo àgbáyé bá yín wá. Ẹ kàn ń jẹ́ ká rojọ́ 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 lójoojúmọ́. Omi ara wa lẹ̀ ń lò, ẹ̀jẹ̀ ara wa lẹ̀ ń lò. Bàbá Mohbad, abẹ̀yìn láàárọ̀, abẹ̀yìn lọ́sàn, abẹ̀yìn lálẹ́, abẹ̀yìn lóru, síbẹ̀ náà ṣe lẹ́kọ́ tí àìgbọràn láì ṣe létí dídi. Ẹ̀jẹ̀ sọ pé lágídí, ẹ lágídí, agídí, agídí wọn ò pé, kò pé yín báyìí. Agídí tó fìyà ń jẹ̀yàn òun lẹ ní o. Bàbá Mohbad, kó má ṣe ìyà lẹ máa jẹ gbẹ̀yìn ọ̀rọ̀ yín, ìyà gidi tẹ máa lékun mẹ́ta báyìí, tẹ máa kòfo lórí mẹ́tẹ̀ẹ̀ta, tẹ̀tẹ̀ nírì kankan gbámú nínú nǹkan mẹ́ta tẹ̀ ń lé. Àní kẹfà àdúrà kalẹ̀, kẹfà àdúrà kalẹ̀, kẹjẹ́ ká gbọ́ òkodoro ọ̀rọ̀ lẹ́nu àdúrà.
Àbí?
Ó lè ṣe gbé Blessing. Blessing ò lè sọ pé òun mọ́kú tó pa àbúrò òun náà. Kí ló dé tẹ̀ kó gbogbo èèyàn wọ́n gbó bí eléyìí? Bàbá Mohbad, ọwọ́ yín lọ̀rọ̀ ẹ wà o. Kò tẹ̀sí lọ́wọ́ ìyá Mohbad àtọ̀, torí a ti mọ bí tí ìyá Mohbad tó ń lọ ní tiẹ̀ láti dé wà láyé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kílẹ̀ yín, ẹ̀yin lẹ pariwo síta tí gbogbo ayé fi ṣùgbọ́n yín. Àtìgbà tó lọ wú òkú ọmọ yẹn, ìṣe tó ṣe pa ọmọ yẹn, tó ṣe sí òkú ẹ̀, òun ní òdùn mọ́ gbogbo àgbáyé lọ́rùn nínú tá a fi sọ pé afẹ́mọ ikú tó pa ọmọ yìí. Ṣé Mohbad nìkan ló kọ́kọ́ máa kú ni? Èmi ìyá kan náà tún ní wọ́n gé orí ẹ̀, tán gé orí ẹ̀, tán gé ọmú ẹ̀, tán lanú ẹ̀, tán kó gbogbo ìfun àtẹ̀dọ̀ ẹ̀ nìbàdàn.
Nìbàdàn ní ìjẹta àbí ìjẹrin.
Ẹ́ ṣé Mohbad ló kọ́kọ́ máa kú ni? Iṣẹ́ tí gbogbo èèyàn tẹ̀ ṣe jáde sí yín, kò yẹ ká fi ibi sọ fún wa, kò yẹ ká mi lè sọ pé dógùtì wá, ara yín lẹ dógùtì. Bàbá Mohbad, ara yín lẹ dógùtì o. Á ti bẹ́tà àsìkò tó ti yẹ yín, tẹ́ bá ti ronú pìwàdà báyìí, tẹ́ ro ọ̀nà yín, tẹ́ yí ẹsẹ̀ yín padà lásìkò yóò dáa.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá jẹ́ òdìgbà tó máa bọ́ sórí fún yín, tẹ́ ẹ wọ́ ọwọ́ ọ̀tún, tẹ́ ẹ wọ́ ọwọ́ òsì, tẹ́ ẹ wọ́ wájú, tẹ́ ẹ wẹ̀yìn, tẹ́ ẹ tẹ̀ ní rẹ́nì kọ̀ọ̀kan mọ́.
Wọ́n lẹ sọ pé ẹ̀rọ owó tẹ́ fẹ́ lọ fi ṣe DNA nílùú òyìnbó. Ta ló fẹ́ dá fún yín ná? Ta ló fẹ́ dáwọ́ DNA test ìlú òyìnbó fún yín? Àní kò sẹ́yìn kò gbogbo èèyàn tó ń dáwó fún yín, kò sẹ́ni tó ní interest sí DNA test. Justice for Mohbad la ní interest sí. Kẹ́tẹ̀tẹ̀ yá gbọ́ lè ní. Tẹ́ bá dẹ̀ gbégbá tọ̀nà, irú àwọn tó bá yín wá justice fọ́mọ yín báyìí, tẹ́ bá support wọn pé ẹ sì fẹ́ ẹ fẹ́ gba justice fọ́mọ yín, àwọn ayé tí máa dáwó fún yín. Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ wọn tẹ̀ lè dáwó fún yín mọ́ gan lọ́ọ̀yà táwọn yẹn bá gbà, àwọn tó fẹ́ bá yín ṣiṣẹ́ pọ̀, àwọn ló máa dáwó. Bẹ́ẹ̀ tí lórí ọ̀rọ̀ DNA ṣe ń gbá ẹ̀ lè rí, ṣe ń gbá ẹ̀ lè rí lówó, torí gbogbo èèyàn ti mọ weak point yín pé ó nìkan tẹ́ fẹ́ fi DNA test yẹn, ó nìkan tẹ́ ẹ wá nídìí ẹ̀. Alágbẹ̀dẹ lọ̀rọ̀ yín tó ń lurin lójú kan, ó nìkan tó fẹ́ mú jáde. DNA test tẹnumọ́, ó nìkan tẹ́ fẹ́ mú jáde ńbẹ̀. DNA test yẹn kò dẹ̀ lè gbé ẹni tó pa Mohbad, kò lè gbé jáde bí kì í ṣe pé kẹfà àdúrà jáde. Wọ́n ní wọn kì í fi kó ọmọ ìyá èèyàn bọ̀yàn lábẹ́. Ẹ mà gbà mí o, kàdúrà wà lè gbà tẹ̀gbọ́n ẹ kú, bàbá Mohbad kẹ́dẹ̀ di ẹnu àdúrà pa, kẹ́ di ẹnu ẹ̀ pa, kẹ́ má jẹ́ ó sọ̀rọ̀. Ẹ mà rántí pé ibi tí Mohbad ń lọ, ibi tí Mohbad ń lọ, gbogbo wa là ń lọ bẹ̀ o. Ẹ̀yin náà ń lọ bẹ̀, àdúrà ń lọ bẹ̀. Tẹ́ ẹ bá jẹ́ kárí justice fún àdúrà fún Mohbad, àdúrà Mohbad ò lè wọlé. Ó máa dúró dè yín ni. Ó dàbí ikú tó pa bàbá mi ni, bàbá tó bí mi lọ́mọ. Bàbá mi, ó ní wọn ọ̀jẹ́ kò ń wọlé, pẹ̀lú bodè ọ̀run lòún dúró sí, bó dìgbà táwọn tó bá pa ń bá wá bá ń bẹ̀ tán bá jọ rojọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mohbad ṣe máa rí o. Tẹ́ ẹ̀ bá mọ̀, ó dẹ̀ máa fi ó máa fi okùn sọ́rùn yín ọ̀tí tí gbogbo àwọn tó pa bàbá mi tó kú tẹ̀lé nìkọ̀ọ̀kan nìkan, ó fokùn sọ́rùn wọn, ó fà wọ́n ni. Bẹ́ẹ̀ ni Mohbad ṣe máa ṣe gbogbo yín nìkọ̀ọ̀kan. Ó máa fokùn sọ́rùn gbogbo yín, ó máa fà yín mọ́ra ni.
Àmín.
Bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn. Aláàjì, mo sọ tèmi ná, mo tún dánu dúró.
Ẹ káàbọ̀, màmá mi Èkìtì. Gbogbo ilé ń kí yín káàbọ̀.
Èmi nìyẹn o.
Kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. Àní kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó ha.
A ti ṣí ojú òpó sílẹ̀ òwe. Ṣeun, màmá Èkìtì, fún ọ̀rọ̀ takuntakun tí wọ́n ti bá wa sọ. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀ka sọ alájẹ.
Ẹ káàbọ̀ sórí ètò, Mr. Ayékòótọ́. Gbogbo lè ń kí yín o.
Àwa nìyẹn o. Yà, mo kí aláàjì, mo kí yín àyè bọ̀bọ̀ akújọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sà.
Mo dẹ̀ kí gbogbo kí family member, mo kí sáàni wa, mo kí ìyá ẹgbẹ́ QH Radio, Lọ́lí Mama, Ginger Lọ́lí Mama, Big Lọ́lí Mama, Mother General, mo kí wọn, mo kí grandma àfin, mo kí Mrs. Ìyáàfin Monique Akin pẹ̀lú, mo kí yèyé abọ́bàṣèlú, mo kí senior prophetess Mama J, mo kí ìyá Èkìtì, mo kí yanyan one, mo kí yanyan two, mo kí Jagun Mr. Seun, mo kí wọn. Mo kí mọ́mí wa ní Canaan land, mo kí àwọn aláàjì méjèèjì di Verona àti Amẹ́ríkà, mo kí gbogbo ilé, mo kí àǹtí mọ́dì náà, mo dẹ̀ kí grandma àwọn boys, mo kí everybody lápapọ̀.
Gbogbo lè ń kí yín.
Ọ̀tọ̀ ẹni tí màá dárúkọ, ẹ má bínú, mi ò fi ṣàfojúdi o, ẹ jọ̀ọ́, ẹ má ẹ dáríjì mi. Kọ́ màmá Èkìtì ni mo ń gbọ́ tí mo fi wọlé mi ìbẹ̀rẹ̀, mo ṣàgbọ́ nípa DNA, so pọ̀ mú òkè ṣé wọ́n ní fẹ́ lọ ṣe DNA l'abroad ni, because nǹkan tí mo dé bá lẹ́nu màmá Èkìtì nìyẹn.
Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò ni àwọn justice seeker tí wọ́n lọ bá dókítà ti Kuramed Hospital nípa àwọn fẹ́ mọ̀ tó ṣẹlẹ̀ nígbà tán gbé òkú Mohbad wá, tí dókítà sọ wípé àwọn tí wọ́n attend sí wọn ò pátápátá, wọn ò sí ní hospital àwọn mọ́. Òun là ń gbé yẹ̀wò. Mr. Ekuto náà ṣe àà.
Àwọn critical thinkers lọ sí Kuramed Hospital.
Dókítà rẹ̀ sọ pé àwọn tí wọ́n attend sí Nígbà tó gbé Mohbad wá, gbogbo wọn ò sí ní hospital àwọn mọ́.
So kí wá ní ìgbésẹ̀ tí àwọn legal team bàbá Mohbad wá ṣe?
Àti ìgbọ́ kankan láti ẹnu wọn o.
Ṣe rí pé Ah, bàbá Mohbad rò pé àwọn gbọ́n.
DNA náà fight fún.
Now, ní opinion tèmi, for critical thinkers to come out with this narrative, ṣebí critical thinkers náà gbọ́rọ̀ yìí jáde.
Bẹ́ẹ̀ni.
Now, for my own opinion, fún critical thinkers láti wá pẹ̀lú narrative yìí, ó ní ọwọ́ bàbá Mohbad nù.
Ẹ ṣeun.
Kí mo fi sọ báyìí, ibi tí wọ́n ń lọ ni wípé ṣẹ́rídà DNA, wọ́n máa padà ṣe o, bọ̀ kì í ṣe pé wọ́n máa ṣe nílànà tó tọ́ bó ṣe yẹ kí wọ́n ṣe. Àákọ́ rí nínú pépà àbí nínú headline wípé wọ́n ti carry out DNA test Liam àti Mohbad o, and it came out àbí come out positive pé Mohbad ló ní ọmọ.
Positive. Ọmọ.
Now, ibi tí mò ń lọ rèé o, ibi tó fi kan ti kúrámẹ́dà àtàwọn critical thinkers rèé o. Tí wọ́n bá ti wá pẹ̀lú result yẹn pé ti wá positive, so àti wá fight justice tó fún.